Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Kò Mọ́ Òkun. Láìdé Gold ló kọ tèmi, Ìmìláyà Góòlù bàbá òrùka. Alóńdé náà nìyẹn, gẹ́gẹ́ bí ìṣe wa, ká máa gbé ọ̀rọ̀ yẹ̀wò ní pápápá. Ọdẹ Akéwì.
Mo kí gbogbo èèyàn.
Ọ̀rọ̀ bàbá wa Ọ̀ọ̀ni ni mo fẹ́ sọ. Àwọn ìyàwó tí bàbá ń gbé yìí, ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ sáwọn èèyàn. Àwọn kan ní bó ṣe yẹ kí bàbá ó ṣe nìyẹn, àwọn kan ló ti pọ̀ jù. Kí lẹ̀yin rí sí?
Kò sí iye ìyàwó tó pọ̀ jù fún ọba gẹ́gẹ́ bí àṣà Yorùbá. Bá a ṣe ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni.
Èèwọ̀ bòmíì Ni.
N tá a wá fẹ́ fi gba orí adé mọ̀ràn ni pé wọ́n ṣe ń fẹ́ wọn yìí, kí wọ́n jẹ́ àwọn tó wà cultured.
Ìyẹn àwọn tó mọ̀ nípa àṣà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lè gbé lárugẹ.
Aya góòlù.
Mo jẹ́ o.
Ẹṣin tí mọ̀ọ́yàn lójú sọ̀rọ̀ ogun o.
Ó má Dání.
Léwu. Ó léwu. Kọ́mọ́ sí wípé ẹ mọ̀ pé agódóńgbó lè dá mèdò kí. Sẹ́lẹ̀rú lè ṣe bẹ́ẹ̀ kó gbèrò mi lọ. Téèyàn bá fẹ́ fẹ́yàwó tó sì jẹ́ orí adé, kó wò pé ṣé ẹni àṣà ni, kì í ṣe ìyàwó orí social media.
Bí ìtọ́jọ́ sí.
Dandan kọ́ ni kí ẹwà ó pọ̀ jù. N tó ṣe pàtàkì ni ṣé ẹni àṣà ni.
Ìwà náà kópa tó pọ̀.
Báwọn ẹni àṣà bá tiẹ̀ ẹwà náà dáa, ṣùgbọ́n bí àwọn ẹni àṣà bá síwájú,
Tí wọ́n máa gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, tí wọ́n ò ní gbé àṣà àti ṣe Yorùbá yílẹ̀.
àwọn sweet mummy, meet my wife, Socialite, wọ́n lè tẹ̀lé. Àti gbọ́ pé àwa rí ìyàwó ọba tí wọ́n ń ta síra wọn lórí social media, kò dáa.
Ayé padà dòdì àdá.
Ẹ wá wo ẹ wo àwọn ọba abòmíì bírú kábíyèsí wa láàfin àná, ṣé àwọn ìyàwó bíi mẹ́rin ìsíwájú, ṣé wọ́n lè bọ́ sórí social media?
Àwọn ìyàwó nù.
So
Àwọn ìyàwó àwò náà wà.
Wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni àṣà. A sọ wípé ká má ní àwọn socialites náà. Ṣùgbọ́n àwọn tí yóò síwájú kí wọ́n jẹ́.
Ṣùgbọ́n kí wọ́n ṣọ́ ṣe. Ṣùgbọ́n Ọdẹ Akéwì, àwọn ọba kan náà wà tí wọ́n gbàṣà àti ṣe Yorùbá lárugẹ.
Kì í ṣe pé ká wá máa rí ọba bóyá wọ́n ń ṣèkó máa ń bì kan kí á mọ́sá àti fọ̀pá tẹ́lẹ̀ kùkùkù ọ̀dọ̀ ọ̀hún.
Wọ́n wá sọ kábíyèsí lórúkọ, wọ́n á ní kábíyèsí èrè ìfín. Pé ọ kábíyèsí bá ti wò sùn tán rí gbá bó lè fín sí ń bọ́ ta.
Ẹ̀yin ẹ mọ̀ wípé téèyàn bá jẹ́ socialite náà tẹ́lẹ̀, Yorùbá ní 20 ọdún tí wọ́n ti fi adẹ́mujọba, lọ́rùn lọ́rùn ni wọ́n máa wo igi ọ̀pẹ.
Ẹ bá ń tọpasẹ̀ rẹ̀. Wọ́n máa wo igi ọ̀pẹ pé
Wọ́n ní kábíyèsí ẹ jẹ́ á wọlé. Ah, ní tí mo rí ẹ̀ tí ì rí.
Kí n gun ọ̀pẹ yìí. Lọ́rọ̀ kan ṣá, gbogbo ẹ̀, nígbà tí a bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwọn tó pọ̀ ni wọ́n sọ pé ayé ọlọ́ba ni. Wọ́n lájẹpẹ́ ni, pé kí kábíyèsí jẹ́ pẹ́.
Kábíyèsí o.
Ṣùgbọ́n kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bá wa máa wo àwọn tí wọ́n mọ àṣà àti ṣe. Kárí o, Ọọ̀ni Ilé Ifẹ̀, ọmọlúfẹ̀ Ọọ̀ni dáyébá. Ọ̀sẹ̀ mi tẹ̀yẹ Elédùmarè Ọọ̀ni ní.
Àbúǹtẹ́ ní ọmọ aládé owó rẹ mọ́. Jìgbìnì bí àti àpò.
Ọlá.